Lásìkò tá a ti ẹ̀wà yìí lò ló kàn ń ṣe olókejì ni. Àákú ọlùdé kòró yìí ó. Táwọn bá ti ṣe ara wọn lásìkò yìí, àfi káyà máa mójú kúrò ńbẹ̀ torí kò síbi tá a lè sá lọ, lockdown ti wà. Mọ́mì wa tí dádì bá ti ṣe yín, ẹ mójú yín kúrò ńbẹ̀, táwọn náà bá ti ṣẹ̀ káwọn náà mójú kúrò ńbẹ̀ ni o. Ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni àwọn dádì tí ò kì í gbélé ọkọ tó ṣe pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ó di bí aago kéékèèké káwọn tó wọlé, bí aago 1 òru, aago 2, wọ́n wá sọ pé lockdown wà, wọ́n ní ká máa jókòó lé látàárọ̀ títí dalẹ́. Kí náà fẹ́ máa ṣe? Àsìkò yìí lọkùnrin máa ń mọ̀ pé obìnrin ò kì í gbé igbá síbi tó dáa. And oh my God, you can imagine ibi tó gbé pocket sí yẹn, ṣe ibi tó yẹ kó gbé sí nìyẹn? Ẹ ṣà ibi tó ń gbé sí tẹ́lẹ̀ náà nìyẹn, ẹ kì í sí lé ni. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa pátápátá o. Ẹ̀yin tí Naija, ẹ̀ka lẹ́ńbẹ̀ yẹn, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin tèmi nílùú Ìbàdàn, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin tẹ̀gbá Abímbọ́lá Ṣódìmú, ṣe dáadáa ni mo bá yín. Ọmọtọ́lá Odù Ṣọ̀tẹ̀, bámi kíkà yípa Kẹ́hìndé Ìjàọlá. Bámi kí Kẹ́hìndé Ọládẹ́hìndé o, sọ fún wọn pé mo wà níbí lára àtàláfíà. Ẹ̀yin tèkó arọ́misá lẹ́gbẹ́ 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 lẹ́gbẹ́, ṣe dáadáa ni mo bá yín. Fẹ́mi Àjàgbé mọ́lọ́wọ́ ẹ níbí, the former sports secretary, Abẹ́òkúta Sports Club. Ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Nàìjà ló wà bí Ghana, torí kì í pẹ́ kó tó kọjá sí Ghana. Ẹ̀yin Tẹ́dọ̀ State, ṣe dáadáa ni mo bá yín. United Kingdom pátápátá, mo kí yín láti Central London tó fi dé outside London. Ẹ̀yin ti Luton, ṣàlàáfíà lẹ́wà. Mo súnmọ́lá faramọ́lá ní Luton, mo kí yín bẹ̀yẹ o. Yèyé mẹ̀ṣọ́, yèyé bọ́bagúnwà, mo kí yín ẹ̀yin ti Central London. Tóyìn Olúwa Tóyìn lógo, mo kí yín bẹ̀ gbogbo ẹ̀yin ti Central London. Ṣadé Adétòrò, Ṣadé Adétòrò Arárọ̀mí, mo kí ẹ yèyé mẹ́tọ́. Gbogbo United Kingdom, mo kí pé ẹ̀ka alẹ́ níbi tẹ́ wà yẹn, ó ti dago 9 kọjá lọ́wọ́ alẹ́ lọ́dọ̀ yín náà ń bẹ̀ yẹn o. Mo kí sí mẹ́rẹ́ńtẹ́lú, mo kí sí màkàrúbà, mo kí ní méje, mo kí ní mẹ́jọ, mo kí ní mẹ́sàn-án.
Ṣé wọ́n ní ẹkú lélà kára wájú ẹ̀rẹ̀ wàhálà kéré ọ̀nà ẹkú àtìlà kẹta ríra tójọ́ mẹ́ta ẹ̀lẹ́ ń bẹ̀rùn. Báwo ni Sunday tòní ṣe rí? Mo kí pé ẹkú gbádùn Sunday níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, gbogbo yín pátápátá ṣe wà pa. Ẹnìkan sọ pé mo ti gbàgbé Amẹ́ríkà nígbà tí mo wà níbì kan, kí ni mo ṣe máa gbàgbé? Gbogbo ẹ̀yin tí East Coast pátápátá, ẹ̀ka àsán mẹ́yẹ o. Gbogbo ẹ̀yin tí New York, mo kí yín pé ẹ̀lẹ́mẹ̀, báwo ni kòró ṣó ti ń lọlẹ̀? Mo kí yín dé Pennsylvania pátápátá, láti Harrisburg tó fi lọ sí Philadelphia, mo kí yín pátápátá. Mo kí yín ní Baltimore, Maryland, mo kí yín pátápátá, ṣàlàáfíà lẹ́wà. Washington DC, mo kí yín bẹ̀yẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Jersey, mo kí yín pátápátá, ṣé dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin Chicago, Àjọkẹ́ B Davis, ṣàlàáfíà ni mo bá yín bẹ̀yẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Chicago, mo kí yín, ṣe dáadáa la bá yín. Houston, Texas náà làwa wà tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe yìí o. Dámilọ́lá Ìlọrin, ṣe dáadáa ni mo bá ń bẹ̀ yẹn. O ti máa ń kẹ́ aago sílẹ̀, o máa ń kẹ́ tẹlifíṣàn kó tó di pa adé, o ti máa ń wò pé ṣe máa yóò ní wá ni, kí ló ń ṣẹlẹ̀ náà? Gbogbo ẹ̀yin tèmi l'Atlanta, mo kí i pé ẹlẹ́mbẹ̀rún, ṣe dáadáa ni. Ah, Atlanta, Georgia. Prince Wọlé Adébọ̀bóyè, ṣe dáadáa ni mo bá yín. Báwo ni gbogbo London? Gbogbo ẹ̀yin ti Canada, mo kí i pé ṣàlàfíà mo bá yín. Àwọn ọlọ́ṣẹ́ ní ẹgbẹ́ mi ó ga jù etí dédédé. Ààrẹ ọlọ́ṣẹ́ ní ẹgbẹ́ mi is an hotel expert, an hotel consultant, both home and abroad. Ààrẹ Ọláṣẹ́ni Ẹgbẹ́yẹmí, a very good friend, is a veteran journalist of high repute. He is a marketing officer par excellence, a brand manager. Ààrẹ Ọláṣẹ́ni Ẹgbẹ́yẹmí, God bless you. You're watching me live from Lagos, Nigeria. Bí iṣẹ́ bá ti yá ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Táíwò lórúkọ tèmi, oyè Yẹmí ní bàbá tó bí mi lọ́mọ. Ìgbádùn Sunday nítorí ẹjẹ́ àjọ máa mú ní sẹlẹ́ńsẹ́.
Chief Commander Ebenezer Obey, àwọn náà ti ń dá sétò yìí látàárọ̀ tí mo máa change wọn sí ìlú àlùjọ lẹ́sẹ̀ yìí kò yé yín. A máa kú òní lọ́wọ́ ńlẹ̀, a máa lọ sí ìlú àlùjọ gangan gan, tá a máa bẹ̀rẹ̀ ìgbádùn Sunday gangan gan. Ẹ jọ̀ọ́, báwo ni church lónìí? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lọ sí church, ká tiẹ̀ sọ pé ẹ lọ sí church pé ẹ wà nílé nítorí lockdown, ẹ ṣáà join online. Ok, kí ni ìwàásù tẹ́ ẹ gbọ́ lónìí? Kí ni kókó ìwàásù tẹ́ ẹ gbọ́ lónìí? Kí lẹ rí dìmú nínú ìwàásù tòní? Ṣé ìwàásù yẹn ṣó mínísítà sí ayé yín? Ṣó gbé tí ọ̀tún wọlé ó dúró ń bẹ̀ ni, àbó gbé tí ọ̀tún wọlé ó gba tòsì jáde? Ṣé ẹ máa máa ṣe bí ọmọ Jésù ní látòní lọ? Èyí tẹ́ ẹ lọ sí àsàlátù online, ṣé ẹ máa máa ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run wí nú àlùkùrán ni, àbí àbẹ́ máa tako nǹkan tí àlùkùrán wí? Ṣé ẹ máa máa gbé ìgbé ayé déédéé? Ẹ fọkànbalẹ̀, èmi náà máa bá yín sọ̀rọ̀ látinú ọ̀rọ̀ Ọlọ́run lónìí.
Ìyàtọ̀ pẹ́ ló yẹ fún bàbá, ìyàtọ̀ pẹ́ fún Mẹ́sáyà, ọba tó pa wá mọ́ nínú ewu, ìyàtọ̀ pẹ́.
Yínká Ayéfẹ́lẹ́, mo kí ẹ kó káàbọ̀ sórí ètò yìí. Bó ṣe rí nìyẹn. Dámilọ́lá Ìlọrí òun ni a kú ìsinmi òní o. Dámilọ́lá Ìlọrí ó ní ẹ káàbọ̀ olóòtú ètò. Ó ní I've been anticipating your arrival on the air.
1,000 kò tiẹ̀ lè tó láti yàn. Àkàbà ìgbéga tí mo wà yìí ní next level.
Abímbọ́lá Ṣódìmú Ọlọ́dẹ̀yìndé, ọmọ Ṣódìmú o.
Ìyìn ògo yẹ ọ́, mo dúpẹ́ o bàbá mi, ògo yẹ ọ́. Èmi tí wọ́n bàtà gbé wọ́n fi ra tùpà lọ́jọ́ sí. Mo wá dẹ́ni àjẹtànà wò fún aráyé.
Òun ní ọmọ Yẹmí, ọmọ Yorùbá àtàtà, well done o.
Ọ̀rọ̀ mi díjọ́, ẹ wá bá mi yọ̀.
Abímbọ́lá Ṣódìmú Ọlọ́dẹ̀yìndé ṣe é mọ́ slogan ẹ̀ ó yá màmá àní let's go.
Ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́. Èdùmàrè bá lè ṣe sẹ́ tí mo dìde gbogbo ayé mi.
Fẹ́mi Àjàgbé, mo ti rọ́wọ́ ẹ níbí onípàdé mi, I'm enjoying your program, okay.
Ṣeé ṣe dáàbò bò mí o. Àwọn tó kù tó bá ń bínú, jẹ́ kí inú wọn rọ̀, jẹ́ kí inú wọn rọ̀ ká lè jọ.
Ààrẹ ọlọ́ṣẹ́ ní ẹgbẹ́ ní àwọn sì ń wòran tí wọ́n ní wọ́n ti join wa, kò tí ì sọ̀rọ̀, pàdé mi tó ṣú ọ̀.
Bí mo bá ṣeré lọ́wọ́, bí mo bá jọlù, bí mo bá jọlù, inú mi á dùn, ara mi á yá gágá. Mo ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́. Bá a ṣe ń lùlù yìí, bẹ́ẹ̀ ṣe ń jó.
Ọ̀gẹ̀dẹ̀ Búkì ó ti darapọ̀ mọ́ wa ń bí. Prince Rasheed Kareem Olúṣọlá ó ti wà ń bí o. Olórí Ọmọlára Tẹ́jú Oṣó òun náà ti wà ń bí. Cherubim and Seraphim Movement Church ayọ̀ ni o.
Bóyá wá kájọ ọjọ́ ìlú lóyin mọ́. Hypertension kò lè ráyè.
Jimmy Adams àwọn náà ti wà ń bí.
Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀, hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀.
Adélóyè Stephen Adéwùmí ó ti darapọ̀ mọ́ wa ń bí. Abímbọ́lá Ṣódì mú Ọládẹ́yìndé, mo ti sọ yẹn lẹ́ẹ̀kan. Yétúndé Ògúnlẹ́yẹ ó ti wà ń bí. Pápátì mo ń jẹ́ dodo ẹ Ọlọ́run.
So ìkòkò wáyọ̀ wípé bẹ̀rẹ̀ olúmọ̀jò dání. Ẹ bá mi sọ fún kòkó.
Adétóun Àtinúkẹ́ Òkúà ó ti wà ń bí o. Ó ga jù. Olúwa pamílẹ́rìn ayọ̀ òdúpẹ̀sán ó ní ẹkú ètò. We watching you live, we watching you live at Oklahoma.
Òjò bá ti dá. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà lọ́wọ́ bàbá òkè. Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé.
Àbẹ́rẹ́ nǹkan, àwọn méjì náà jọ wà nítòsí ara wọn. Olúwa pamílẹ́rìn ayọ̀ òdúpẹ̀sán ó wà ń bẹ̀ pẹ̀lú Dámilọ́lá Ìlọrí. Wọ́n wá jọ ń wò mí live láti ibi tó wà yẹn, Oklahoma náà wà. Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín ní 6 feet o, ẹ má gbàgbé social distancing, ẹ gẹ̀ẹ́tẹ̀.
Nínú ìlú mi Ọmọ náà àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ìrònú púpọ̀ hypertension máa lò.
Ṣé kí n gbára mi lẹ́nu kí n sọ pé tó bá wà jẹ́ tọkọ-tìyàwó ńkọ́, ṣé ó nídìí social distancing? Ẹ̀ ní rógun kòró láṣẹ Ọlọ́run ọba mi òkè.
Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀.
Bọ̀ ká sọ tilẹ̀ tọ́lọ́run náà o, kí níyẹn ò easy o. Kẹ́ni kéèyàn fúnra wọn ní social distancing, kí tọkọ-tìyàwó wà nulẹ̀ kí wọ́n máa bẹ̀rù ara wọn pé my dear, ṣé ò tí ì ní kòró? Jọ fún mi ní social distancing. Tó bá fẹ́ ṣe kí ti bí yẹn lára ẹ̀ ń kọ́.
Bí kò sọ́lá lónìí ọ̀la ń bọ̀ gbọ́dọ̀lá. Àgọ́ má máa bẹ̀rù mọ́ ọmọ ń bọ̀ wá.
Ṣákìrà Tolúwakẹ́mi Fágbénró òun náà ti darapọ̀ mọ́ wa ń bí èé bàrìbà.
Bàbá òkè. Then ìrònú púpọ̀ hypertension máa dẹ̀ ló fà wá.
Òkè Dámilọ́lá Ìlọrí ti dá mi lóhùn, ó ní 6 feet ní.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ sí Joseph. Ẹlẹ́ tún ti dé àlùjọ tó.
Princess Adéjọkẹ́ Phillips ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Joxibi, Princess Joxibi Radio Television tó kalẹ̀ sí Houston, Texas nílùú Amẹ́ríkà níbi tá a wà yìí.
Ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá.
Alága gbogbo wa pátápátá káfàtà Ọmọbọ́lájí Afọlábí òun ní chairman Sermon.
Èmi kọ́ Ọlọ́run mi o.
Ẹ̀ẹ́dẹ́ ojú mi ṣe lónìí o, ìgbádùn Sunday lélẹ́yìí Ọlọ́run. Ìbà gbogbo ẹ̀yin tó láyé, ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti kọ́kọ́ sọ̀rọ̀ ṣáájú tèmi, ìbà àwọn tá a jọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pátápátá korogodo, ìbà ẹ̀yin gan tẹ̀tí ẹ̀ tó wá ń sọ̀rọ̀ lẹ́yìn wa, ẹ̀ mọ̀pọ́mọdé ń gbà míì tó máa ń lágbára jàgbàlagbà lọ.
Orí mo mú wáyé orí ọ̀la. Àpọ́nlé mi nínú kò sẹ́ni tó mọ̀.
Ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹlẹmbọ ẹsẹ̀, ìbà tàtẹ́lẹsẹ̀ tí òwúrò tó ẹdẹ pọ̀ lọ ìtàn.
Ẹlẹ́dàá mi ò.
Ìbà lẹ́rìjú ọ̀dọ̀ olúgbọ́, ìbà lẹ́fọ́jú tó dà yòó fólúwọ̀dàn.
Orí mo mú wáyé.
Èkó lójúbà fúnlẹ̀ ilẹ̀ ńlánú òṣùpá júbà fún òrùn ó fi mọ́lẹ̀ ṣaṣọbora lèmi fi ń júbà fọlọ́run ọba mi òkè pátápátá parí ọlá porongodo, ṣáájú rẹ̀ kò séèyàn, lẹ́yìn rẹ̀ kò ní séèyàn kan mọ́ lára ifá àbàdà.
Kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí òkun kò ṣe é rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Orí mi tètè já fún mi o. Ẹlẹ́dàá mi ò wáyé.
Ṣé ẹ ti gbọ́ pé bàbá kan ló dá taxi dúró lábẹ́òkúta tó ní ìyànà mọ́ṣúárì? Onítàsí wà wò pé ìyànà mọ́ṣúárì kẹ̀, ìyá kò ì lọ o.
Sábàdìbò. Zukuzuku sábàdìbò.
Bàbá yẹn ronú sí dáadáa ní ìyànà mọ́ṣúárì báwo, gbogbo ayé ń pe ibi tó dáa, wọ́n ń pe oníkólóbó, wọ́n ń pe gbàǹgbà, ìwọ ń pe ìyànà mọ́ṣúárì, kí ni wọ́n ń wá lọ bẹ̀?
Zukuzuku sábàdìbò. Zukuzuku sábàdìbò. Sẹlẹ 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 mama. Sẹlẹ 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 mama. Zukuzuku sábàdìbò.
Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójó ya dẹ́kọ̀ọ́ dèrè tó ṣe pé ìwọ̀nba ìgbà díẹ̀ náà lọ lò lẹ́kọ̀ọ́ ńgbà tó máa padà dé village, wọn ò fẹ́ sọ̀rọ̀ bí ará village mọ́, wọ́n ń sọ pé àwọn ti tush nìyẹn.
Zuku sábàdìbò. Zukuzuku sábàdìbò.
Ọlọ́run ló wà ní káwọn náà mọ̀nà Amẹ́ríkà kẹ àbí.
Sẹlẹ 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 mama.
Nígbà tá àti ìdá Amẹ́ríkà rí, táwọn kan bá ti wá sí Amẹ́ríkà tó lò bí ọ̀sẹ̀ kan, ńgbà tó bá máa padà dé, wọn láwọn ń sọ̀rọ̀ bí ará Amẹ́ríkà.
Èmi lè jó ṣé wọlé.
Bọ̀dá wa kan ló dé ńjọ́ kan ló bá ti yóò mẹ́rin mọ́ ní ẹ̀gbọ́n kílẹ̀ ń sọ gangan ni ó jáde rí kò yí ẹ.
Kòkòrò méjì ló pàdé.
Àṣà lè pàdé irú Ọmọbọ́lájí yìí Àfọlábí BK, àṣà lè pàdé ẹni tó ti wà l'Amẹ́ríkà tó bí ọdún mélòó kan tó dẹ̀ sì lè sọ̀dọ̀ Èkìtì, àṣọ possible. Kò gbàgbé èdè ilé tí ẹni ó, torí pé ẹni tó bá gbàgbé ilé ó sàpò ìyàkọ́.
Ọ̀nà láyé mo bá ròde o. Akíntẹ̀sọ́lá ọmọ tọ̀ṣọ́. Ìṣèkìtì nílé fàdà.
Lọ́wọ́ ní fámọ́sìsì kan tó lọ sí London kò máa lójú bí oṣù 2 lọ, nígbà tó dẹ̀ máa padà dé ló bá délùú wọn, ọmọ ẹ̀dùn àbọ̀ ní ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe Ọlọ́run tó sọ mí dà lórí Èdùmàrè bá lè ṣe sẹ́.
Tí mo dìde rìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀dẹ́gbẹ̀.
Bá mi fi ìfijọ́ Bàbá jákèjádò àgbáyé òkìkí akán jẹ́ kó ṣeé ṣe.
Dáàbò bò mí o.
Àwọn tó kù tó bá ń bínú, jẹ́ kí inú wọn rọ̀, jẹ́ kí inú wọn.
Ẹ sàtẹ́ bá ń bínú, ẹ jẹ́ kí inú yín rọ̀ o, torí òkúta tẹ́ mú dání yẹn, tẹ́ bá lọ jù yẹn ò dáa.
Kí wọ́n ṣe sábò kíyà kí wọ́n lè mọ̀ pé wọ́n lọ́ba. Bí mo bá ṣeré lọ́wọ́ bí mo bá ń
Ní sista bá padà dé láti ìlú òyìnbó, gbogbo tó lò ju bí oṣù kan sóṣù kan àbọ̀ ló bá lòun mọ̀nà lé mọ́. "Excuse me, I don't know how to get my husband."
Bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń lùlù yìí, bẹ́ẹ̀ ṣe ń jó. Ikọ́ ò ní pa wá o, àrùn ò ní ṣe yín o, kájọ la ṣe pẹ́pẹ́pẹ́pẹ́.
Wẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún.
Bóyá wá kájọ ọjọ́ ìlú lóyìn mọ́. Hypertension kò lè ráyè bílù bá ń dùn. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ máa wá. Àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá. Òjò ń ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí kò dẹ̀kun. So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ ò lè mójò dání.
Tèmi ti ń tòótọ́ ló bá débi tó ti máa wọ mọ́tò, ó fẹ́ wọ taxi ni o, ẹ̀ẹ́dún àbọ̀ ló fẹ́ pè.
Kò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán.
Láti táwọn wí ìbáṣọ wọn gẹ́gẹ́, ó ń pe taxi, ó ní taxi. Tí taxi bá ti tẹ slow down, ní Edinburgh taxi, Edinburgh.
Bọ̀ wá dé.
Tí taxi bá ti slow down, tó bá ti kọ́ Edinburgh, àwọn náà máa lọ pé n kò lọ ibẹ̀ o.
Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ló lè ráyè bílù bá dùn. Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹ̀mọ́ náà. Àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀.
Bàbá mi tọ́lọ́wọ́ bá mi òkè fi iṣẹ́ Olódùmarè rán, tá a fi iṣẹ́ Bíbélì rán àti ìhìn rere, wọ́n ti darapọ̀ mọ́ wá ń bí o.
Òní ti rí ọlá tún lè ṣàlàyé bẹ́ẹ̀ mọ́.
Pastor Evangelist Prophet Olúṣọlá Michael.
Bí kò sọ́lá lónìí, ọlá ń bọ̀ gbọ́dọ̀lá.
Pastor Evangelist Prophet Olúṣọlá Ọlátúnjí Michael.
Àsìkò ẹ̀dá ìgbà.
Christ Apostolic Church Power of Pentecost, Ẹlẹ́kọ̀ọ́ nílùú Èkó.
Ìrònú púpọ̀ hypertension máa dẹ̀ ló fà wá. Àrònú tí ó yá bẹ̀rẹ̀.
Wọ́n ní bàbá ẹ máa gbádùn o, tùǹgbà ń lọ, tùǹgbà ń lọ, torí COVID cannot stop us from rejoicing.
Àlùjọ pọ̀ nínú
COVID yẹn ò tiẹ̀ ń dé sàkání tiwa gẹ́gẹ́ bí àdúrà tẹ́ máa ń gbà fún wa.
Kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ́ẹ̀ èmi kọ́.
Ẹ bá mi tẹ́wọ́ àdúrà gbogbo ayé èèyàn kí n tó kúrò lórí ètò yìí, mo sì tún máa gbàdúrà fún yín.
Èmi kọ́ sẹ́ Ọlọ́run ni o.
Mo ti sọ tẹ́lẹ̀, mo tún máa sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò, tẹ́ ẹ kúrò nílùú ibi tẹ́ ẹ ti wá, tẹ́ ẹ lọ sílùú òdì kejì, tẹ́ ẹ ṣiṣẹ́ ajé lọ, ẹ wò ó, ẹ ní kú sọ́nà bí èéfín. Ilé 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 làbọ̀ sinmi oko láṣẹ Ọlọ́run ọba mi òkè, a máa padà délé tá a máa sinmi. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sí lẹ́sẹ̀. Wọn ò ní fi pósí yín ránṣẹ́ sí lẹ́sẹ̀. Gbogbo àwọn òbí yín tó ń retí òkèlè látara yín, lágbára Ọlọ́run, wọn ò ní wà disappointed, honestly.
Bí wọ́n bá wa kọ̀wé bá wọn ò bá wa ṣe wọ́n mọ́ṣẹ́ bí wọ́n ṣe sábò.
Gabriel Adéwùmí Adégòkè òun ní "I'm enjoying it, Especially during this lockdown.
Inú mi adùn ara mi àyà gágá. Ó ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin mọ́mọ́. Bá a ṣe ń lùlù yìí bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń
Olúfúnṣọ́ Julius Odùtọ́lá onírọ́kàn man.
Àrùn oníṣe yìí o, kájọ la ṣe pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ ti tẹ́wọ́ àdúrà.
Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ò lè ráyè bí
Ìgbà tó ló ń fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú oko ẹrú Íjíbítì, ó wá sọ pé kí Mósè kó sọ fún gbogbo wọn pé kí wọ́n lọ máa tọrọ, kó lọ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ Íjíbítì. Wọ́n fẹ́ máa jáde lọ, ó ní kó lọ máa béèrè. Ó wá, àwọn ọmọ Íjíbítì wá bẹ̀rẹ̀ sí ní yọ́nú sí àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n ń kó góòlù wọn fún wọn, wọ́n ń kó oríṣiríṣi nǹkan, wọ́n ń kó fún wọn, wọ́n ń ta wọ́n lọ́rẹ, kó nǹkan fún wọn. Ìyẹn ni pé wọ́n kẹ́rù wọ́n kẹ́rù jáde kúrò ní Íjíbítì.
tí kò dẹkùn. So
Wàá kéré oko délé, ibi tó ronú oore sí àti ibi tó òro kan oore sí, oore á jáde láti ibẹ̀ wá fún ẹsẹ̀.
fún kòkó pé kí kòkó má máa yọ ọmọ. Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀ bójò bá dá tán. Àpẹẹrẹ ń bọ̀ wá.
Mo ní kó tẹ́wọ́ kó ṣàmì àdúrà, o ò dá mi lóhùn. Òjò ń rọ̀ lọ́wọ́, ò gbé mi, òjò wá dátọ̀, wá gbápẹ̀rẹ̀ sínú òjò sọ́ṣọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé tójò bá ń rọ̀ téèyàn bá gbápẹ̀rẹ̀ gan sí, ṣó lè gbé mi ni?
Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé.
Ṣó yẹ kí n so kọ́là mọ́rùn kó mọ̀ pé pásítọ̀ ní mí kí n tó gbàdúrà kó tó tẹ́wọ́ ni?
Àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ò lè ráyè bílù bá dùn rárá. Àlùjọ pọ̀.
Prince Raphael Fakunle ẹ̀yẹ wa, àwọn náà ń dá sí wa ń bí o. Wọ́n sọ pé this is fantastic, carry on man.
Ó yá bẹ̀rẹ̀, ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ jó. Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀. Because
Olúfúnṣọ́ Julius Odùtọ́lá ó ní our network is too bad here.
kò sọ
Ó lè jẹ́ network Naija nìyẹn, má worry, ẹ lè gbé sórí iná wò ó. Tó bá ti tọ́ fóònù ẹ tó fẹ́ máa gbọ́ ọ lọ tó rí pé network yẹn bad, má worry, ó lè tọ́ candle bíi 7 kó o wá ra fi nǹkan gbé gẹ́ngẹ́ kó o wá tẹ́ fóònù yẹn sábẹ́ iná candle yẹn.
àgàn má máa bẹ̀rù mọ́ ọmọ ń bọ̀ wá. Àsìkò ẹ̀dá ìgbà.
Bàbá wòlíì kan wà nìbàdàn, a máa ń porúkọ ẹ̀ ní gbé yọ́ná.
Then
Tó bá ti bọ́ síwájú tó gba microphone tó fẹ́ bẹ̀rẹ̀ ẹṣẹ́, á ní ẹja gbé yọ́ná, ẹja gbé yín yọ́ná, ẹ ti ń sùn, ẹ ti ń sùn, kí n gbé yín yọ́ná. La bá sọ bàbá yìí di gbé yọ́ná.
Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́mọ́. Hypertension ò lè ráyè.
Sista wọn máa ń ṣe ẹnìbọ̀n ẹnìbọ̀n ló ń pè taxi nìyẹn, ẹ̀dùn àbọ̀ ló ń pè yẹn o.
Ẹ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́.
Nígbà tó ń lọ bí wákàtí kan tẹ́sẹ̀ tí ń ro tó òun dẹ̀ ń pa lójú kan lọ́wọ́ pé ẹ ti ẹ̀ gbọ́, ṣé bí ìlú yìí ni mo ti kó kí n tó lọ London mi ò lọ.
Á èmi kọ́ sẹ́ Ọlọ́run ni o.
Àwọn tó lọ sí London lọ́dún 10 gan-an Yorùbá sì dá ṣáká lẹ́nu wọn ń gbọ́ torí tomato
Mo ní èmi kọ́ sẹ́ Ọlọ́run ni o.
torí Olúwa tó yìn lógo.
Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá.
Àwọn yèyé bọ́bagún wà ní London tó tiẹ̀ ti pẹ́ gan bẹ̀rẹ̀ pẹ́tẹ́ tó ti dánmọ́ nílùú. Àwọn gan èdè Yorùbá dá ṣáká lẹ́nu wọn, yèsí ọmọdé.
Tó mọ̀ di o, ìdí ògógó ṣẹ́rí kò sẹ́ni tó mọ̀ di ọ̀sán. Orí mi tètè já fún mi o.
Kí wọ́n fún iyèsí ọmọdé ara ní o, ara ríà.
Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé.
Ẹ kú ìnáwó òkú màmá lọ́jọ́ sí nílùú Iléṣà
Ọ̀ nínú ìlú mi ẹ̀ máa pàrònú tí.
ní Zainab Event Center.
Ìrònú púpọ̀ hypertension máa ló ń fà wá. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ jó. Òjò tó rọ̀ tó kún ìkòkò lágbàlá.
Mo jó Ebenezer Obey lọ́jọ́ yẹn, inú mi dùn, mo dá ní Zenabab Event Center.
So ìkòkò wáyọ̀ wípé apẹ̀rẹ̀ olè mọ́jọ dání.
Princess Jumi Emmanuel láti Edo State Sports Council. Coach Jumi, God bless you.
Àsìkò ń bọ̀ wá fápẹ̀rẹ̀.
Sharon ọmọ aládé àlàáfíà onírọ́kàn.
Apẹ̀rẹ̀ ń bọ̀ wá kórè òkò bójú bá ti dé. Ìgbà ẹ̀dá àsìkò ẹ̀dá wà.
Donald Olúwọlé mọ̀ ọ́wọ́ ẹ̀ ń bí o.
Pàrònú tí ọ̀rẹ́ àsìkò rẹ̀ ń bọ̀ wá dé.
Kẹ́ni bí ó ga jù.
Pàrònú tí ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síjó. Ayẹyẹ tún ti dé.
Àlùjọ tó kí.
Bóyá wá kájọ ọjọ́.
Ìlú olóyin mọ́mọ́.
Hypertension ló lè ráyè ìlú bá dùn. Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹ̀mọ́ náà. Pàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́.
Fà wá.
Bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ ó yá bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Tó dárí ṣe má ṣe pè pàdé ẹlẹ́yìn.
Sharon Ọmọládé àlàáfíà ó ní more grace sir.
Òní ti rí ọlá tún lè ṣàlàyé bẹ́ẹ̀ mọ́.
Rántí sọ́dí pọ̀ láti Atlanta, mi ò tí ì rọ́wọ́ rẹ̀. Ìjó tó máa ń send sí mi mi ò tí ì rí o.
Bí kò sọ́lá lónìí ọlá ń bọ̀ gbọ́dọ̀ lá. Àgọ́.
Aláàjì, kí ló ń ṣẹlẹ̀? Mi ò tí ì rọ́wọ́ yín. Kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Àsìkò ẹ̀dá ìgbà ẹ̀dá wà.
Fẹ́mi Bello Fẹ̀mọ́lá.
Ìrònú púpọ̀ hypertension máa dẹ̀ ló fà wá.
Ìgbádùn Sunday lẹ́yìn wọ́ pàrònú kúò múgbòrònú kúò lára kó jó.
Mọ̀lẹ̀ sí Joseph ẹlẹ́ tún ti dé àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú.
Ọwọ́ ijó Fẹ́mi Bello yìí tún lé àwọn bó ṣe ń jójó tiẹ̀.
Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹ̀mọ́ náà. Àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀
Kẹ́ni bí òun ní ẹkú ètò sà, à ń gbádùn yín bí òyìnbó ti ń gbádùn cigarette.
Kájọ ọjọ́. Èmi kọ́ Ọlọ́run mi o.
Kẹ́ni bí, say no to drug abuse, eh?
Èmi kọ́ Ọlọ́run mi o. Ó ní èmi kọ́ sẹ́ Ọlọ́run.
Ẹ máa wo Sharon ọmọ aládé àlàáfíà, odindi àwọn bíi márùn-ún náà kọ́ àwọn ọjọ́ tó ń jọ́ lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín ní 6 feet. Social distancing nìyẹn o. Nígbà tó tó 1 hour 20 minutes táwọn ayé ti ń ṣe Edinburgh ń ṣakọ òṣì wa náwó síwájú Edinburgh. Àwọn onítakisí òde gbọ́n yẹn, àwọn kan tẹ slow díẹ̀ náà ń lọ. Lẹ́nìkan wọ́n bẹ̀rẹ̀ pé espa taxi ìbọn àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn ní Edinburgh wọn ẹ̀ lè rí mbí wọn ní bó ni mo ti wá lè rí ejò wọn ní à ẹ máa ní láti padà sẹ́kọ̀ọ́, ẹ wọ́n máa wọ plane láti lọ síbi tẹ́ ẹ̀ sọ yẹn torí àwọn ò tí ẹ̀ gbọ́ ní Nàìjíríà.
Olúwa ló pè mí lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
King Sunny Adé.
Lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Ẹjọ́ ọmọbìnrin, láìpẹ́ yìí mo máa ṣèpolówó ọjà tí mo fẹ́ lọ sí ibì kan, African market ní. Tẹ́ ẹ bá need láti ra anything tẹ́ ẹ fẹ́ jẹ tó ní í ṣe pẹ̀lú Africa, mo fẹ́ kẹ́ ẹ máa lọ síbẹ̀, kẹ́ ẹ máa ná bẹ̀, nítorí mo fẹ́ rọ́wọ́ yín nínú ibẹ̀ yẹn. Níjọ́ tí mo wọ bẹ̀, màá sọ nǹkan tó yà mí lẹ́nu fún yín bẹ̀.
Olúwa ló pè mí lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Gbangbangbang.
Kìtàkìtà rán o,
Ọlọ́run ìrì òrán o. Gbàgbàgbàgbà.
Kìtàkìtà rán o.
Ìrì òrán o. Orí ló ń gbọ́ lákòóní. Orí ló ń pọ́ làkóní. Ẹ̀dá mi pín tèmi kò mí. Má jẹ́ nsìn wọ́n wálé ráyé.
Orí mi má jẹ́ n sìn wálé ráyé lásán lásán. Ẹ̀dá mi má jẹ́ ṣàkóbàtà fún ẹgbẹ́ mi. Torí kìtàkìtà rán o.
Kí n tó polówó ọjà torí mo sì máa padà sórí Sunny Adé yìí. Ìgbà tó yá tó ti sú sista, àṣẹ sista gbọ́ Yorùbá àṣọ ń ṣakọ ni. Ìgbà tó rí pẹ́nikẹ́ni ò tiẹ̀ wo ń tán pátì, ó wá dá taxi kan dúró ní taxi drop nìyẹn bá park. Ó wá lọ bá ó ní excuse me, ẹ jọ̀ọ́ Edinburgh ni mo ń lọ. Ẹni à ẹ ṣe láyìíká yìí ló bá ní àà ẹ̀dùn àbọ̀n ni mò ń sọ. À ẹ̀dùn àbọ̀n ni mo ń sọ. Èmi tí kò bá mílíọ̀nù mẹ́ta tó ń kẹ́ ń pé Edinburgh Edinburgh Edinburgh, èmi kò mọ̀ pé Edinburgh ṣé ẹ̀dùn àbọ̀n ń pè ní Edinburgh. Sista ẹjọ ẹ ò gbèbí rí ni. Ibi ni mo ti lọ yìí, ibi náà ni mò ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Akọ òṣìwò lẹ́ ń ṣe.
Wọ́n lè máa ṣáta.
Let them say. Gbòòsà.
Wọ́n lè máa pẹ̀gàn.
Prince Raphael Fakunle Ẹyọwá, ìgbádùn tí ò lẹ́gbẹ́ wọn ní ìgbádùn tí ò lẹ́gbẹ́ lélẹ̀, ìgbádùn Sunday ó ga jù.
Wọ́n lè máa pẹ̀gàn. Wọ́n lè máa sọ̀sọ́kúsọ.
Fẹ́mi Bello ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé African market tí mo fẹ́ polówó yẹn oníṣẹ́ wọn ní pàmò kíkà ìwọ tí ẹ̀ tra ìwẹ̀ wò ó tí ì débì kan. Àní mo débì kan, mo ní mo rí àwọn nǹkan kan tí mi ò tiẹ̀ mọ̀ pé ó lè wà l'Amẹ́ríkà yìí, ó ga jù. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ máa ń fi nǹkan gbéra díẹ̀ díẹ̀ tó jẹ́ pé ẹ máa ń fẹ́ ṣe bí akọ níwájú abo, tó jẹ́ pé tẹ́ ẹ bá dọ́wọ́ ìyàwó yín ẹ máa ń fẹ́ ṣe tán kí ìyàwó yín kúnlẹ̀ kó ní máa di ó ṣe gan, ó ṣe àná, ó ṣe ọkùnrin ní Ọlọ́run, ọkọ ní ẹ.
Wọ́n tún wí pé káwa arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa yóò sì máa kọrin.
Ó ní láti lo oògùn kankan wò ó, díríǹkì kan wà tó ń tà Naija, Intercontinental Distillers Limited ló ń ṣe é, wọ́n ń pè ní Action Bitters. Well refined, not too alcoholic. Àwọn ìyàwó máa ń rà ní Naija, wọ́n máa ń mú lọ lé fọkọ wọn ni pé my dear, tó bá ti jóúnjẹ alẹ́ tọ́jọ́ bá mi fẹ́ léyìí le, ó máa ń wẹ̀ òkè gan, so get me. Ọkọ náà ò ní mọ̀ díẹ̀ tó ṣe ra fóun. Prince Wálé Adébọ̀wé, ẹ má bínú sọ̀rọ̀. Mi ò ní sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má bínú sà.
Olúwa làpáta àbò wa.
Mo máa lọ polówó ọjà láìpẹ́ yìí. Ṣé ẹ ní first time tí mo kọ́kọ́ wá sílùú Amẹ́ríkà, New York, ńgbà tí mo débẹ̀, ẹni tó gbé mi. Mọ́tò tí mo wọ̀ tó gbé mi, gbogbo bó ṣe ń bá mi sọ̀rọ̀, ó ń bá mi tọ́jọ́ ń tiẹ̀, kò mọ̀ pé mi ò gbọ́ nǹkan tó ń sọ.
Olúwa làpáta àbò wa.
Ìrọ̀mọ́ láìsí èméjì, ìdílé ta fi porúkọ Òkè máa fi ó fún wa lédìdí. Ó fún wa lédìdí. Ó wá lédìdí. Ó fún wa lédìdí. Wa lédìdí. Pé ọmọ má sẹ́yìn, ó fún wa lédìdí.
Dúró lọ́la Christiana, mo ti ń gbúròó ẹ, mò ń gbádùn ẹ láti Nàìjíríà, ó ga jù Ọlọ́run. Prince Wọlé Adébọ̀wé, mo wọ́n ní o ń tẹ́ sọ yẹn lábẹ́ ẹ̀kọ́ sà, ó wọlé legally gangan ni. Legally gangan ló wọlé síbẹ̀ yẹn gẹ́tẹ̀sà.
Ẹni bá méje kó máa ká lọ.
Ọ̀gbẹ́ni tó gbẹ́ni sínú mọ́tò yẹn, gbogbo òyìnbó tó ń sọ fún kan wọ́n ní ó gẹ́gẹ́ mẹ́rin tó fẹ́ ọgọ́rùn mẹ́rin ní àwọn ní ọgọ́rùn mẹ́rin, wàhálà ilé ìyàtọ̀ èmi ò gbọ́dọ̀ America English.
Ẹni bá méje kó máa ká lọ. Nítorí àwa la nílò, àwa la lè dé, àlejò àtòrí.
Ìgbà tí mo débi tí mo ń lọ ní Baltimore nígbà yẹn, mo wá sọ pé òyìnbó táwọn òyìnbó ti bí ń bá mi sọ yàtọ̀ sí ti New York tí mo gbọ́ yẹn. Wọ́n ní New York ní èdè tiwọn lọ́tọ̀ bíi pidgin Nàìjíríà. Mo la bá jọ. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá padà lọ bẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá farabalẹ̀ ń gbọ́ wọn, mo wá mọ̀ pé báwọn tún ṣe ń sọ òyìnbó tiwọn, ó tún yàtọ̀ sí ti Baltimore, ó tún yàtọ̀ sí ti Texas. Àjẹpẹ̀mí náà ti já nìyẹn. Wọ́n jẹ́ kí n lọ polówó ọjà kí n tó padà wọlé.
At the Motherland African Food Market and Halal Meat, we have the delicious poundo with egusi soup, designer stew with white rice, amala with ewedu soup, bitter leaf soup, coconut rice, nkwobi, fish peri peri, chicken suya, beef suya, jollof rice and plantain, vegetables, abacha, and many more.
Motherland African Food Market and Halal Meat, 11328 Beechnut Street, Houston, Texas, 77072. Admin@motherlandafricanfoodmarket.com. View our elaborate Motherland kitchen menu from our website. Order direct by calling 713-370-1637 or online through PayPal, DoorDash, Uber Eats, Grubhub, and Favor. Guaranteed fresh food, huge selection, lowest prices, clean store, and friendly staff. We have a quick money transfer at the Motherland African Food Market in Halal Meat. Our Halal meat section is well equipped with daily fresh meat. Buy today and avail yourself a pleasantly different new shopping experience.
Hi, my name is Sunday. I am a professional tax preparer. Today, we're going to talk about easy way to pay IRS taxes. When you have a federal tax bill to pay, you have a number of payment options. You have three easy ways to pay electronically. You can pay online, by phone, using IRS to Go app. The best option is usually through IRS Direct Pay. Direct Pay lets you make a payment online directly through your checking or savings account. And you can pay your tax bill or make a quarterly estimated tax payment. No fee, no sign up. Check out Direct Pay on irs.gov/directpay. Another easy way to pay is through IRS to Go app. It gives you access to both Direct Pay or to pay by credit or debit card option. You can download IRS to Go for free. Thanks for watching this video.
Please subscribe to this YouTube channel. If you find this video useful, please share. I am Sunday Babalola.
Olúwa ló pè mí lọ́nà mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí lọ́nà mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Pam pam pam.
Olúwa ló pè mí lọ́nà mi wá.
Mo tún padà wọlé pẹ̀lú King Sunny Adé.
Olúwa ló pè mí lọ́nà mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Ó gajì Ọlọ́run.
Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o.
Ntọ́lọ́run ò bá ti ṣe, ẹ má fipá wá o, torí pé kìràkìtà ò rán. Ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá kùn.
Orí ló kọ́ làkọ́ni, ẹ̀dá mi bí tẹ̀mí kò ní, má jẹ́ sì wọ́n wáyé.
Rántí Ṣódípọ̀ ti darapọ̀ mọ́ wa láti Atlanta, Georgia.
Ẹ̀dá mi má jẹ́ ṣàkóbàtà fún ẹgbẹ́ mi. Kìtàkìtà rán o.
Rántí, ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ meeting kan tó yẹ kẹ́ ẹ ṣe lónìí.
Kìtàkìtà rán la.
Meeting tẹ́ ẹ fi ń múra sílẹ̀ fún conference ti Ẹ̀gbá.
Orí ló kọ́ làkọ́ni, ẹ̀dá mi bí tẹ̀mí kò ní, má jẹ́ sì wọ́n wáyé.
Ìjó Rántí yìí kàyéfì ló máa ń jẹ́, oṣù ló máa ń sọ̀dí òkè.
Ilé nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa kọrin. Arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ̀ kò sì máa kọrin. Ayé lè máa ṣáta.
Dúró ọlá Christiana bó lọ́wọ́ ẹ̀ ń bí ó ń sọ fún mi pé happy Sunday, ẹ kú ètò ẹ̀gbọ́n.
Ayé lè máa ṣáta.
Ẹ fẹ́ kí wọ́n lórí ètò lónìí. 281 406 8830.
Wọ́n lè máa bẹ̀rù.
281 406 8830.
Wọ́n lè máa sọ̀sọ́kúsọ.
Gèlè tó máa wé ẹ mẹ́yà bìkan náà ń pè é o.
Wọ́n lè máa pẹ̀gàn.
Lẹ́ẹ̀dẹ́ntẹ́. Déédéé ọmọ Ẹ̀gbá nílé lóko. Báyìí sí o. Ẹ lò ó, ẹ máa ká ẹ lẹ́ńbẹ̀ wo.
Ẹ káàsán olóòtú.
Ẹ káàsán bíi tẹ́yìn wà, wọ́n ká alẹ́ Naija, wọ́n ká alẹ́ UK.
Àti Atlanta làwa ti ń pè ó, Georgia.
Ooo, kó má jẹ́ pé Rántí Ṣódípọ̀ nìyẹn o.
Rántí Ṣódípọ̀ lórúkọ tèmi o.
Ish. Ó yá. Ẹ tí ìbẹ̀rẹ̀ meeting Ẹ̀gbá ni.
A máa tó bẹ̀rẹ̀ in 2 minutes.
In 2 minutes, okay.
Mo ní ká kí àwọn tiwa ní o.
Ó yá, ẹ kí wọn.
Ẹ bá mi kí olóòtú àgbà.
Okay.
Àti Princess Josephine.
Ọkùnrin ni èmi o.
O, wọ́n ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn o.
Ẹ̀gbá Georgia.
Oh, that's good. Àwọn wo lẹ fẹ́ ṣèpàdé ní Atlanta lọ́wọ́lọ́wọ́ yẹn?
Àwa Ẹ̀gbá Georgia, Ẹ̀gbá Association.
Ẹ̀gbá Association.
Ti Georgia.
Ti Georgia. Ok, tí n bá sọ pé báyìí sí o.
Báwa o.
Tó gbogbo èèyàn wọ́n ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ yìí o. Ẹ ṣé púpọ̀.
Àti ìjókòó báwa o. Àwọn ọmọ Lísàbí.
Ẹ̀yọ́ ọmọ Lísàbí agbóǹgbò àkàlà.
Báwa.
Ẹ kéré oko délé o.
Àmì o.
Ẹ ò lè kú sọ̀nà bí èéfín o.
Àmì o bàbá mi.
Amẹ́ríkà yà gbé yín o.
Àmì o.
Ilẹ̀ yà dẹ̀ yín lọ́rùn o.
Àmì o. Àṣẹ wà.
A ò ní rógun COVID o, COVID-19 yóò ń jà kiri yìí o.
Àṣẹ wà.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé sà, ẹ kú ètò.
Má jẹ́ ṣàkóbàtà fún ẹgbẹ́ mi. Torí kìtàkìtà rán o.
Cherubim and Seraphim Movement Church. Wọ́n kí wa wọ́n ní happy Sunday sir, ẹ kú ètò.
Èmi ti gbóhùn Olúwa tó wí pé.
Fẹ́mi Bello máa lọ ẹjọ́ èyí tí ń pọ̀jù oko mọ́nà kan lẹ́yìn. 281-406-8830.
Ayé lè máa ṣáta.
Ẹ jẹ́ kí n máa dágbére díẹ̀ díẹ̀ kúrò lórí ètò yẹn àrọ́jọ́ mùsùlùkùn.
Ayé lè máa ṣáta.
Ṣé ẹ ti pàdé ọmọ Ìbàdàn rí? Tẹ́ ẹ dé Ìbàdàn tẹ́ ẹ pàdé ọmọ Ìbàdàn gángan.
Wọ́n lè máa pẹ́ gan.
Tọ́mọ Ìbàdàn bá tilẹ̀ mọ́ ẹwà mẹ́lẹ́. Torí tí Ìbàdàn ò lè ṣe lọ́dún mẹ́wàá ló máa sọ fún ẹ pé òun máa ṣe ní ìsìn ní ìsìn.
Máa pẹ́ gan.
Experience kan ni mo ní lórí ọmọ Ìbàdàn.
Wọ́n lè máa sọ sọkúsọ.
Pásítọ̀ mi dáadáa. Hello.
Hello, ẹ káàsán o.
Kí lorúkọ yín, mo lẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí?
California la ti ń pè o.
Ah, lọ́hùn lọ́hùn ní California ó jìnnà o.
Ìtòsí ni o, California ni o, California ni.
Ṣé èèyàn lè fẹsẹ̀ rìn láti Atlanta débẹ̀?
Ìtorí ẹ̀ náà la ti sọ pé ó ní à ń. California ni o, ó ní à ní o.
Ó California ó ní à.
Ẹ kò fà kò ṣe California o.
Kí lorúkọ yín?
Fẹ́mi Bello ló ń pè o.
Fẹ́mi Bello, àá ó ga jù. Fẹ́mi lálá.
Ẹ ǹlẹ́ fúnjọ́ mẹ́ta, ẹ má bínú.
Ó ga jù.
Mo wà níbì kan ní ìjẹta kọ́lẹ̀ ṣe program bẹ̀rẹ̀.
Ok.
Mi ò gbọ́. So ẹ ti ṣe tán kí n tiẹ̀ tó kúrò níbẹ̀.
Oh. Ẹ má bínú, ẹ tún gbọ́ míì lọ́la. Àbáyé tó tó kọ́ lẹ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, ayé tó tó nìyẹn.
Ẹ ayé tó tó àkàmàrà yèyé èyé ayé anamọ́náyé kì í ṣohun tá a fi ń ṣe yẹn la fi ń ṣe léyìí lónìí.
Náà eléyìí yàtọ̀, ìgbádùn lélẹ́yìí.
Ẹ gbọ́ gudugbẹ̀ lọ́la láago 3 ọ̀sán Houston, Texas. Láṣẹ Ọlọ́run ọba mi òkè.
Agbára Èdùmàrè, Ọlọ́run á ṣọ́ wa jọ̀la lọ.
Ẹ kéré oko délé o.
Àmì o Jésù.
Àní kú ọ̀nà bí èéfín o.
Àmì o Jésù.
Fẹ̀mọ́ làlá.
Báwo.
Experience mi kan ni mo fẹ́ ṣe pẹ̀lú yín pẹ̀lú ọmọ Ìbàdàn.
Olúwa làpáta mi wá.
Òkè yìí ò tí ẹ̀ ń ká táwọn Ìbàdàn rí, ó ga jù.
Ìdílé lámì pọ́nkọ́
Football club kan wà nìbàdàn, wọ́n ń pè ní Shooting Stars. IICC Shooting Stars.
Ìwọ tó bá fẹ́ gbá bọ́ọ̀ fún Shooting Star, lọ ronú ẹ dáadáa, kó o rò ó, kó o make sure pé o ronú.
Olúwa làpáta àbọ̀ wá. Onímọ̀ rẹ̀ àdìrọ̀mọ́ láìsí.
Àwọn kan pè wá sórí WhatsApp. Èyí tá ń pè wá sórí WhatsApp yẹn lè tún wá pè ní òmúra ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ ni, ẹ má bínú. 717-608-3822, 717-608-3822.
Sẹ́yìn ó fún wa lẹ́yìn.
Bí ọdún kan ọmọ ọlọ́wọ́ lórí ètò yìí. Head of marketing BCOS nílùú Ìbàdàn. Òbẹ́sẹ̀ eléyìí tá a tún change sí tá ń gbọ́ lọ́wọ́ yìí, Kàípà ti ń pè wá wọlé láti Nàìjà.
Ìlú lẹ́gbọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Kẹ́hìndé Ìjàlá ló ń pè wá wọlé yìí o. Lórí ìgbádùn Sunday ó ń pè wá wọlé. Ẹjọ́ ẹ bá ń gbé sókè. Hello.
Ẹ kú gbádùn Sunday o.
Hello.
Gbádùn Sunday o.
Ìgbádùn Sunday lélẹ́yìí lórí Jọ́sibí Radio FM.
Àníká kí yín ni o, ká gbóhùn yín o.
Báwo ni gbogbo Báwo ni gbogbo Nàìjà?
Láti Amẹ́ríkà o. Nàìjíríà wà bó ṣe wà o, à ń gbàdúrà o, ká bá pé ogun COVID-19 kó rọra kúrò lẹ́ o.
Ọlọ́run ti kó yẹ kó ńlẹ̀, ẹ fọkànbalẹ̀.
A ṣe é ṣe sà, ẹ ra sà.
Ó yá, coach Kẹ́hìndé Ìjàọlá láti Ogun State Sports Council, ẹ̀yin ni coach tennis, lawn tennis, ẹ̀yin dẹ̀ tún ní ààrẹ gbogbo Nigeria Umpires Association ní Tennis Federation.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ọ̀tọ̀ ọ̀rọ̀ ni ẹ o.
Ọgbọ́n wo la wá fẹ́ ta sí tá a kàn máa jòkó ńlé tí a ní ṣe exercise kankan báyìí tá a fi ní yọkùn? Ẹ sáré ṣàlàyé fún wa níṣẹ́jú kan o.
Ayọ̀lẹ̀ ló máa yọkùn tá a bá ti mọ ohun tá à ń ṣe. Gbogbo wa la ní compound inú ilé tá a lè rárá sáré kéékèèké kan nínú ilé, tá a lè kó ìyàwó àtọmọ náà sínú ilé ká jọ ṣe exercise lórí bẹ́ẹ̀dì ni òbí bá jí láàárọ̀ á ṣe exercise. Nínú compound ni tí a bá tẹ́ni sílẹ̀ á ṣe exercise. Bóyá kéèyàn sáré lójú kan, exercise ni. Kéèyàn japá sókè, japá sọ́tún, sẹ́sẹ̀ sísàlẹ̀, kó bẹ̀rẹ̀ kó dìde, exercise ni. Gbogbo ẹ̀yìn, gbogbo okùn lọ ń tóbi, á wálẹ̀ béèyàn bá ṣe bí sit up. So kò dìgbà tá a bá ṣẹ̀ lọ sórí pápá ní especially tí ó ti lockdown wà yìí. So tá a bá ṣe gbogbo eléyìí, exercise ni. Ikùn tó fẹ́ yọ, ìgbà tí ò bá ti rí ibi tó ti fẹ́ dúró, kò lè dúró. So àníṣọ̀lẹ̀ ni that exercise, bẹ́ẹ̀ ni.
Ó dá o, ẹ tún pèsè yín jáde ń bí ẹ náà ń bọ̀ lamẹ́ríkà láìpẹ́, àti ń retí yín nítorí pé gbogbo àwọn ọmọ tó yẹ ká coach ní Dallas wọ́n ti ń retí yín.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, wọ́n fọkàn balẹ̀, à ń bọ̀, à ń tún lè ṣe lọ́wọ́ ni.
Pàdé yín dáadáa, Olúwọlé, òun náà wà ní Dallas, ó tiẹ̀ ní kínkín, ó pè mí lánàá, kò ní bàjẹ́.
Ẹ bá mi kí o, èèyàn mi pàtàkì, ẹ̀gbọ́n àtàtà.
Ó ń gbọ́ ẹ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Kàípà, coach Kẹ́hìndé Ìjàọlá.
Tọ́ fọ̀rọ̀ mi ṣeré, ọlọ́wọ́ á dó tí wọ́n, ojú òní tí wọ́n.
Àmì àṣẹ. Ìwọ náà bá mi kí deputy director Ìyábọ̀dé Dàdá Rótìmí, bá mi kí deputy director of sports.
Of coaching.
Yes, director of coaching.
Director of coaching, deputy director of sport, Ogun State Sports Council.
Bẹ́ẹ̀ni.
Bá mi kí Bá mi kí director of sports Falẹ́tí, Mr Falẹ́tí, Bá mi kí gbogbo wọn o.
Máa jíṣẹ́ yín fún wa. Jíṣẹ́ yín fún wọn. Jíṣẹ́ yín fún wọn. Àwọn náà gbọ́ yín, máa jíṣẹ́ yín fún wọn.
Ẹ̀hẹ́, kò ní burú, kò ní bàjẹ́, ó dàbọ̀.
Ẹ pé àmì ò, ẹ pé ètò, ó dàbọ̀.
Ẹ ṣé o. Ẹni tó pè wá yẹn láti Nàìjà ló ti pè wá. Dr. Jimmy K. Adeniyi, àwọn náà ti wà lórí ètò yìí. He is the Deputy Director, National Institute for Sports. Tó kalẹ̀ sí National Stadium nílùú Èkó, Nàìjà.
Bí mọ́tò bá lè kó ṣe mọ̀ pé kò lè dákẹ́.
Abíọ́dún Àkànwó.
Bí plane bá lè kó ṣe mọ̀ pé kò lè jábọ́.
Head of Marketing
Kò ní ṣiṣẹ́. Ó ní mi fún
BCOS nílùú Ìbàdàn.
Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
So bí wọ́n ṣe máa ń jọyọ̀ ìlú lépo tí a ò bẹ́sẹ̀ rèé pápá.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Adéoyè Bákàrè.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Head of Stations OSBC.
Kò lè dákẹ́. Bí tẹ̀sán kò ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi tí òré kò ní ṣiṣẹ́. Onírú mi fún mi lẹ́kọ̀ọ́ má jẹ́ sùn rárá o. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Orísun FM tó wà nílé Ifẹ̀. A subsidiary of OSBC Òṣogbo. Ilé àwùyé òkè balẹ̀.
Onídùú mi fún mi lẹ́kọ̀ọ́ mo ti fẹ́ máa sí jò.
Adéoyè Bákàrè ní báwo ní Amẹ́ríkà, please stay safe o.
Lọ sí máa pa orí tèmi máa sọ.
Òun ìtújẹ́ ńlá, you've really gone far, the Lord is your strength.
Wọ́n láti owó ṣọ́ ni.
Jọ̀wọ́ tó bá ti bá mi gbúrò wọ́n ní Ìdòwú ọ̀rẹ́ mi pàtàkì bá mi kì sọ pé mo wà ń bí èmi ti ń dábí ẹdun mò ń rọ̀ bí òwe.
Onídùú mi fún mi lẹ́kọ̀ọ́ mo ti fẹ́
Ní Jọ́sibí Radio Television.
Ọtí kì í fàgbò ẹni tó bá mú sí.
Ìgbádùn Sunday lélẹ́yìí tẹ́ ń gbọ́ yìí.
Èmi máa gbọ́dọ̀ wọ̀ báyé bá ti gbọ́. Wọ́n láti jó pọ̀ ṣọ́ ni. Wọ́n láti jó pọ̀ ṣọ́ ni.
Adésínà, Alhaji Adésínà Adéríbigbé láti ìlú Abẹ́òkúta. He is a member of the Empire Section.
Tó rántí ò dá o. Mo ṣe fẹ́lẹ́dùmarè tó mọ iye ẹni tí yóò pa òkú tó dá.
Abẹ́òkúta Sports Club.
Òun àwọn fẹ́lẹ́dùmarè kó ló wù ìbá
My in-law before before.
Bẹ́ẹ̀ wọ́n bá máa ń wò láti gbé àmọ́ yàrá bá ti.
Hello? Ẹnìkan ń pè wá wọlé, hello? Ah, àbí wọn ò sí lójú òpó ni? Hello? Àgbọ̀. Hello?
Ó ẹ báyìí.
Ó yá, mò ń gbọ́ báyìí, hello?
Tó ti ń gbọ́ báyìí, mo tún wò ẹ́, mo ń sọ̀rọ̀.
Ó yá, talẹ́ tó ń bá wa sọ̀rọ̀ yìí?
Ẹni tó ń bá yín sọ̀rọ̀ ní Dèjì Òòṣà, Ẹnjìnìà Bákàrè.
Engineer Adeoye Bakare, the retired permanent secretary, Ogun State.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀ka
Ayé tó tó ayé àkámárà.
Ẹ̀ka nínú ìjà, báwo ni gbogbo nǹkan lọ́hùn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, à ń gbọ́ gbogbo bó ṣe ń lọ. The Lord is your strength.
Amen. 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 Amen.
Abẹ́òkúta dá o, Abẹ́òkúta ń dùn.
Àdúpẹ́.
À ń ṣèṣe fo.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣèṣe fún torí kòrónà o.
Àdúpẹ́. Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa ní Abẹ́òkúta Sports Club.
Ẹ gbogbo tennis club.
Ẹ bá mi kí gbogbo Senate Club of Nigeria.
Tennis club látòrí Túndé Ṣẹ̀ǹkalẹ̀.
President nìyẹn.
Àti àwọn yòókù. Gbogbo wa là ń kí ẹ.
Vice President Bámẹ́kẹ́.
Okùn jẹ́ iṣẹ́ takuntakun tó ń ṣe.
Prince Wálé Adébọ̀bọ̀yé náà ń kí gbogbo yín bẹ̀. Òun náà wà ní London, ó ń kí gbogbo yín. Ó ní kí n kí Emperor Emperio. Ó ní kí n kí Ṣẹ̀ǹkalẹ̀. Ó ní kí n kí gbogbo ẹ̀yẹ èèyàn tó ń ní Abẹ́òkúta Sports Club àti ẹnjìnìá Adébákàrè. Kò ní burú, kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé gan.
Ó jàre.
Ó dàbọ̀.
À ń gbádùn program yẹn, ó dàbọ̀.
Thank you very much, my brother.
Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Prince Adébọ̀wé. Jẹ́ láti ẹni tó pọ̀ wọ́n yẹn.
Bí mọ́tò bá lè kó ṣe mọ̀ pé kò lè dákẹ́.
Bẹ̀kí ni ó bẹ̀kí ọ̀ṣà.
Bí plane bá lè kó ṣe mọ̀ pé kò lè jábọ́. Ọkọ̀ ojú omi bí kò lè kó kò ní ṣiṣẹ́. Ó ní mi.
Àwọn tí ń rí Abẹ́òkúta Sports Club.
Ìlú lẹ́kọ̀ọ́ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Engineer Adéoyè Bákàrè, former permanent secretary.
Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀ wọ́n mi. Ìlú lẹ́kọ̀ọ́ mi.
Mr. Bidemi Bameke.
Bí mọ́tò bá lè kó ṣe mọ̀ pé kò lè dákẹ́. Bí plane bá lè kó
He is also a former permanent secretary, retired permanent secretary.
kò ní ṣiṣẹ́. Onílù mi fún mi lẹ́kọ̀ọ́ má jẹ́ n sùn rárá o. Ìlú lẹ́kọ̀ọ́ mi ẹ gbọ́dọ̀.
Àwọn tí wọ́n ti sin ìlú bàbá wọn nídìí education nìyẹn. Òun ní báwo ní Amẹ́ríkà, please stay safe o.
Onílù mi fún mi lẹ́kọ̀ọ́ mo ti fẹ́ máa sí mi o. Nítorí wípé sọmọ pọ́sí kì í pàgò. Ẹni tó bá mú tí mo rò òun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́dọ̀ wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti ìjókòó ṣúọ́ yìí. Wọ́n láti yóò.
Dábìlì Ìlọrin ó ní ilé ìwé òkè báyìí Òṣogbo is my favourite radio back in the days in Nigeria. Ẹ̀wọ̀n òjò láti Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mọ́dé ọmọ Àtìbà. Coach Taiwo ó ga jù.
Ẹni tó bá mú tí mo rò òun lọ sí máa pa. Orí tèmi máa gbọ́dọ̀ wọ̀. Báyé bá ti bọ̀. Wọ́n láti ìjókòó ṣúọ́ ní. Wọ́n láti ìjókòó ṣúọ́ ní.
Bẹ̀kí ẹnjìnìá Adéoyè Bákàrè. Emperor Mr. Bídèmí Bámẹ́kẹ́. Mo ti fi ṣayé jẹ́ fún gbogbo èèyàn Prince Wálé Adébọ̀bóyè ṣé ẹ ti ẹ̀rántí ẹni tó ń jẹ́ àbẹ́ ti gbàgbé. Mẹ́mbà jọ ní gbogbo wa Abẹ́òkúta Sports Club, ọ̀rẹ́ ní gbogbo wa.
Ìjọba gidi, mo gbàjọba ní, mo gbàjọba ìkúkú.
Àìjọ ẹ bá wa kìlọ̀ fún bọ̀bọ̀ yìí kó má gbàjọba, ìjọba òṣèré ń gbà á kó ní sùúrù. Buhari sì ní president wa Naija.
Prince Wale Adébọ̀wé ní kínkín Chief Bami, àwọn tí ẹ̀ rántí Bami Bamẹ́kẹ́. Wọ́n ní àǹbẹ̀kì, wọ́n gbàgbé Bèkí. Ṣé ẹnìkan máa gbàgbé Bèkí l'Abẹ́òkúta Sports Club, Bèkí Òòṣà? Engineer Adébóyè Bákàrè is the chairman table tennis section Abẹ́òkúta Sports Club. Àgbàlagbà tó ń gbá table tennis bí ìgbà tọmọdé ń play.
Àjẹ́ ìjọba tí mo gbà yóò, àsàn wá sówó, àsàn wá sọ́mọ torí pé èmi ṣàmò lè mi, èmi ṣàmò lè mi, èmi ṣàmò lòun tí mo ní ìkànnì gbogbo lómi tó ń bọ̀ lẹ́yìn ẹ̀mí ayọ̀.
Ṣé ẹ ti pàdé ọmọ Ìbàdàn àbí ẹ̀gbọ́n tí mo wí? Ìgbà tí mo gbọ́ tí òbẹ́sẹ̀ rẹ̀ ń sọ òyìnbó ni mo tó mọ̀ pé ọmọ Ìbàdàn lè sọ òyìnbó gan. Ẹ jọ̀ọ́, mi ò bú ọmọ Ìbàdàn o, kí ẹ má sọ pé bàbá yìí ṣe wọ́n ń bú ọmọ Ìbàdàn. Ọwọ́ mi méjèèjì rèé lókè, Ọlọ́run ìbà.
Àníkẹ́mi ayọ̀ rábálá ti gbàjọba o. Ẹ̀mí ayọ̀ rábálá ti gbàjọba. Wọ́n ti fún mi ládùúrà o.
Tó bá fẹ́ play ball fún Shooting Stars, àfi kó mọ́ ọ dáadáa. Torí ńgbà tí Ìbàdàn bá ń gba tiẹ̀, tó bá ń score goal ní Ìbàdàn wà lẹ́yìn ẹ, tó bá ti gé wọn sọ́tún wá ní ọ̀rọ̀ ọmọ ọmọ olórí ibú.
Kí má kọ́ ní tèmi.
Tó gé wọn sọ́sì ẹ̀ máàkì.
Ọjọ́ sí tí mo lọ lé òdùwéré láti lọ gbàdúrà sórí mi lè máa rónì kan.
Tó bá ti bọ́ọ̀ síwájú, tó gbá ṣọ́ọ̀tì ẹ sáńgù tó wọnú àwọn.
Lọ́jọ́ ọjọ́ tí mo wí gbogbo olórin àgbáyé tó fẹ́ kí mi tì nìyẹn.
Ìbàdàn ní sùkú mọ́jẹ́ rẹ̀ ọmọ ọkọ àníwọ̀n lọ́mọ òun kò sí nǹkan tí ó gbà tí ò ní wọlé, kódà kó fẹ̀yìn ẹsẹ̀ gba yọ wọlé ni.
Wíwọlé tí mo wọlé, mo sì ju apá ọ̀tún ni mo rẹ̀ sí kémi sí kí o. Bàmí àgbájé lọ́la, múra yìí lámì kọ́lé sí. Bàmí akọ́lá wọlé, mo rákàn mú mi dáwùdà.
Ṣùgbọ́n tó bá ti di next game, bóyá wọ́n fẹ́ lọ gbá next match, tí Chukwu wá gbàgbàkúgbà tó gbá bọ́ọ̀lù sí tó gbá wọ́ọ̀dì bá ní irú ọmọ òsì wọ́n ń bọ̀ ní ẹ ti rọ́mọ yíbò rádaràda yìí.
Wọ́n wá ń bì mí léèrè o. Wọ́n wá ń bì mí léèrè o.
Kí ló bá ń bẹ̀ ń gan-an? Mo ti mọ̀ níjọ́ wọ́n ti mọ́ ọmọkùnrin wá sí Shooting Star, níjọ́ náà mo ti mọ̀ pé ẹsẹ̀ rẹ̀ tó dojú délẹ̀ ń ìgbàkúgbà ní ọmọ gbá.
Mo sì kéré láti wọlé òtún orí. Mo wá ní bí mo ṣe kéré.
Wọ́n bá wọn náwó látẹ̀yìn láti kọ́ sí ẹni yóò kú ọmọ irú kóòsì òsì wo tiẹ̀ lélẹ́yìí, ṣé kóòsì òrí pé gbàkúgbà ní gbá ni tó yẹ yọ kú ọ̀fọ́ fọ́ńdà.
Báwọn wọ́wẹ́ o, orí ìdọ̀nà kó bá ṣàjẹun, ṣẹ́wárí ẹ̀fún mi ládùúrà o.
Òun fún mi láti experience mi kan pẹ̀lú ọmọ Ìbàdàn tọ́mọ Èkó.
Bàjẹ́ lọ́la, ẹ̀sìn kémi sí kí o, bí ti tàyínlá ayé, Àyìnlá.
Lọ́jọ́ pàdé ń patí nílùú Ìbàdàn lẹ́yìn Àmàlété, kò jìnnà sí Bòdè, tó bá ti kọjá Àmàlété díẹ̀ tá a bá ń lọ sí Bòdè.
Torí náà ẹ fún mi ládùúrà o.
Ṣé ẹ mọ̀ pé ní fàájì lọ́mọ Èkó?
Wọ́n bá ní kí n ṣí fìlà mi. Gbogbo wọn fọwọ́ lé mi lórí. Wọ́n ṣàdúrà sí ilẹ̀ o. Wọ́n bá tún ní kí n tẹ́wọ́. Wọ́n tún ṣàdúrà sí ilẹ̀ o. Wọ́n ní sórí gbogbo tó bá ti ń ṣe Abbas, a máa ti ṣe fún ẹni. Ẹ wá ní pé àdúrà mi ti gbà o. Àdúrà mi ti gbà o.
Ṣé ẹ mọ̀ pé náwó náwó lọ́mọ Èkó, lọ́mọ Èkó bá gbọ́ jáde lápò ló ń náwó fẹ́lẹ́, òun fẹ́ máa ṣáì lọ́mọ Ìbàdàn táwọn wí bá wà pé kí a ní sọkùnrin ọmọ tèkó wá sáì lé wọn lórí ń bí ọmọ sọ́kùnrin rẹ.
Òkìkí tí mo ní òtò Ọlọ́run fún mi. Òkìkí àwọn bí wọn mọ ṣáà lóhùn.
Lọ́mọ Èkó Wẹ̀yìn ló ní kí ló ń ṣe ẹ̀yìn riffraff, kí ló ń ṣe ẹ̀ náà? Ó jáde ni ó ní à Jẹ̀lílì ọ̀rọ̀ sọ fún pé bí n bá fún un lọ́pàá kóòtù bó ṣe wà yìí yóò bá rẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Èmi ní bá wíwo one blow seven die. Ọ̀gbọ́n kọ̀ mi rí ni nígbàdàn táwa yìí wà láyàtàláì bí n bá dijú mi kí n tọ́ lajú n tọ́ ọ̀bá pòórá bí n bá nà kúkú sí ọ nígi mú ọ̀bàrà rẹ̀ lu Èkó ni.
Ẹ máa wo bí mo ṣe ń ṣeré pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run o. Àbáṣàkàndé, congratulations láti ìlú Canada tó fi dá Amẹ́ríkà kò ní jẹ́ òpẹ́.
Àṣàbí ń ṣàbí àbọ̀ owó ẹni tó sẹ́ǹdì sí mi yẹn sọ pé káwọn wá sanwó, èmi ò lè sọ yẹn lórí ètò yìí.
Congratulations láti ìlú Canada tó fi dá Amẹ́ríkà kò ní jẹ́ òpẹ́ láyé.
Ibi tí mo mọ̀ ni mo júwe fáwọn ẹ̀yà yẹn jẹ́ ká máa lọ bẹ̀.
Ẹ̀kẹta.
Àbọ̀ mi ò pé mo lè máa júwe lọ́fẹ̀ẹ́ ni.
Àkàndé Abáṣì kò ní jẹ́ òpẹ́ láyé. Ẹ̀kẹta eré ẹ̀ Àrẹ l'Amẹ́ríkà ò Àkàndé Abáṣì.
Ọmọ bàbá ní Jẹ̀lílì, Jẹ̀lílì ní bọ̀dá sídì kọ̀mọ́ yìí ni bá ń sọ fún pé ìjà tí mo jà lánàá ẹni tí mo bá ẹsẹ̀ ń bọ́ ló wà.
Ṣé ní gbogbo ẹrù lẹ́yìn ọba ọjọ́ tó lọ sínú ilé tó bá ní Kùránì o.
Jẹ̀lílì ní bọ̀dá sídì ẹ̀ má gbà lẹ́sẹ̀ o, ẹni ẹgbẹ́ lẹ́sẹ̀ lánàá òun elépo sì ń bẹ létí rẹ o, kèrè bọ́nú rẹ o, kódà ọsibítù ló yíwádìí sí i.
Kùránì ẹnìkan ni kò ní jó, Bíbélì ẹnìkan ni kò ní jó.
Ṣé ẹ ọ̀bọ̀n ọmọ Èkó kò ní pariwo ń tiẹ̀, ọmọ Èkó ṣáà ń wò pé ẹ̀ńtọ́ gbá létí lánàá, ẹ̀ńtọ́ gbá lẹ́sẹ̀ lánàá, ó wà lọ́sibítù, ìwọ báwo báwo ni wọ́n ṣe fẹ́ gbá mi lẹ́sẹ̀ lójú, wọ́n bí ẹ dá.
Pẹ́tẹ́pẹ́tẹ́ tí bá náà ní pọ̀ pa.
Má tí ì ná pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nípa ọ̀pá.
Gbogbo ẹni tó bá sábà kàn má fi bínú.
Torí tó bá tẹ̀lé rẹ̀ ká tó rówó fọṣọ ń bí òun ọ̀pá máa ń lo. A máa lo washing machine, ó dẹ̀ máa jẹ ná.
Ẹni o.
A bá tún ṣe yẹn tán, àtún dry ẹ̀, ó tún máa jẹ ná.
Ọmọ tó bá dà fọ́nù ṣòun náà ó fi fo.
Tèmi ti ń tòótọ́ ní ọ̀rọ̀ yìí ṣàn di wàhálà, èyí ni wọ́n pè é lọ́mọ Èkó bá kọrin fún Ìbàdàn.
Ẹni tí ò lè ní ìjẹ̀kọ́ tó lóun fẹ́ jẹran, ẹ̀jẹ̀ ló wá.
Ó ní Ìbàdàn máa nà ẹ́ o, Ìbàdàn máa nà ẹ́ o, bọ́wọ́ mi bá lè tẹ̀ ẹ́ o gbé, Ìbàdàn máa nà ẹ́ o.
Ọmọ kúkúrú lórúkọ tí wọ́n ń pè bá. Ọkùnrin kìrìkìrì.
Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń like mi ẹ, orí mi dẹ̀ ń wú, gbogbo ẹ̀yin tẹ̀ ń jù sí mi pé I love me ẹ, èmi gan love you, I love you so much.
Lórúkọ àwọn ìyá mi. Alágbàdo kì í wọ́n gẹ̀dẹ̀ kí ni yóò ṣe jẹ́. Ẹni bá dúró de lóru ìṣe ọ̀run ló lọ.
Torí pé kò ń dákẹ́ tí ẹ̀ kò pariwo kò sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí? How twitch ni kí ló ń ṣe ẹ́ náà? I'll teach you a sense, man.
Àpọ̀mí aṣẹ́wó ọba títí àgbẹ̀.
Ọmọ bàbá tí wọ́n bá bí ọ̀dà súnmọ́ bí mo wà yìí, bí wọn ò bá ní jẹun kúùkù kọ́ bá rẹ̀ lu Èkó. Náà wọ́n bá súnmọ́ ọmọ fẹ́ dábàá ẹ̀kọ́ lórí ètò. Ọmọ bàbá ní kó wọ́n kọ́ sí ọmọ Èkó lọ́wọ́ kó wọ́n gbé. Gbà àtọ́mọ Èkó náwó ẹ̀ṣẹ́ igi mú ní àfẹ̀jẹ̀ túrútú.
Òun làṣà ṣe pé àwọn tàbí wọn á máa bọ́ sọ́wọ́. Ẹni tó bí mi.
Ọmọ bákọ̀ ló fi gbé dìde gbà lẹ́ẹ̀kejì.
Ṣèdí ló yà sọ mi.
Kọ́mọ Ìbàdàn ó tó gbé ìdí mú ẹ̀ ó dìde dúró báyìí ó tún nà kejì sí.
Káyà kò wọlé ẹkùn tó lóun fẹ́ ló pẹ́ràn. Ṣọwọ́ nígbà
Gbà tẹ̀sẹ̀ dáhùn lójú ọmọ Ìbàdàn ó kàn kọjú sẹ́yìn ni lọ́ba fẹ́rẹ́gẹ́.
Àmọ́rọ̀ díẹ̀ tó
Olórí ibú lọmọ Èkó. Ìgbà tí wọ́n mọ ọmọ tí wọ́n dá dúró ní kí ló dé, ní ọmọ Èkó a máa jà fa gbogbo òkúùkù rẹ̀ pátápátá déédéé mú mi ní í ṣe. Mo tiẹ̀ tó ní bẹ̀rẹ̀ kí n tó gbọ́ sókè àfi gbà lójú mi gbogbo òkúùkù rẹ̀ pátápátá déédéé ọmọ Èkó a máa jà fa. Ẹ jẹ́ kí n máa dábàá kú lórí ètò yìí ní ọ̀rọ̀ tó ń sọ wọ́n kún tòní. Ẹ jẹ́ pàdé ní láago 3 lọ́sàn-án ọ̀la lórí ìkànnì tá a wà yìí. Aago 3 ọ̀sán tí wọ́n ní Houston, Texas. Aago 9 alẹ́ ní Nàìjíríà. Aago 9 alẹ́ ní United Kingdom. Aago 4 ìrọ̀lẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní East Coast, New York tó fi lọ sí Jersey, Philadelphia, Harrisburg, Maryland, Baltimore, aago 4 ìrọ̀lẹ́. Àìlọ́wọ́ yìí ni mo fi ń dágbére kúrò lórí ètò yìí. Aago 3 ọ̀sán Houston, Texas lọ́la Ayétótó Àkàmàrà. Aago 3 ọ̀sán ní Chicago. Táíwò lórúkọ tèmi, oyè Yẹmí ní bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la tá a máa pàdé lórí ètò Ayétótó Àkàmàrà, mo kí pé ire ńlá kàbìtì.
At the Motherland African Food Market and Halal Meat, we have the delicious poundo with egusi soup, designer stew with white rice, amala with ewedu soup, bitter leaf soup, coconut rice, nkwobi, fish peri peri, chicken suya, beef suya, jollof rice and plantain, vegetables, abacha, and many more.
Motherland African Food Market and Halal Meat, 11328 Beechnut Street, Houston, Texas, 77072. Admin at motherlandafricanfoodmarket.com. View our elaborate Motherland kitchen menu from our website. Order direct by calling 713-370-1637 or online through PayPal, DoorDash, Uber Eats, Grubhub, and Favor. Guaranteed fresh food, huge selection, lowest prices, clean store, and friendly staff. We have a quick money transfer at the Motherland African Food Market in Halal Meat. Our Halal Meat section is well equipped with daily fresh meat. Buy today and avail yourself a pleasantly different new shopping experience.
Do you have a bad credit score? We can help you fix your credit at Lineage Credit Repair. We can help you remove collections, charges, and late payments, medical bills, student loans, repositions, settlement, tax lien, and bankruptcy. Hurry up, give us a call. www.lineagecreditrepair.com, 281-724-4219. Our office address is 9898 Bissonnet Street, Suite 588, 77036, Houston, Texas. Good credit, better life.